Of my house. Mo ti sọ fún ẹ pé kó má wọ compound mi wá mọ́, not to talk of pé kó wọ living room mi. Now get out of my house.
Èèwọ̀ ni, èèwọ̀ ni.
Ẹ má gbàgbé pé ọmọ yàrá jọ ń tu ọlọ́run.
Wọ́n ní kí wọ́n lọ fẹ̀yìntì.
Are you mad? Ọmọ ìyá wèrè wo okun ọmọ ìyá ti já láàrin èmi ẹ̀tẹ́. Get out of my house. And you, ọjọ́ tí nuisance tó bá tún wọnú compound mi wá, ó bá rẹ nísìnyí.
Ẹ gbọ́ ìṣẹ́yìn ènìyàn ṣe ogun. Àbí ẹ̀yin náà gbọ́rọ̀ tọ́gà ń sọ ni? Ẹ ṣé ẹ̀yin ọmọ pé fẹ̀kàn tẹ́lẹ̀ náà ilé báyìí náà làbọ̀ sí mi oko. Ńgbà tí yẹn bá ṣiṣẹ́ tán láàárọ̀ ọjọ́ rẹ̀, ńgbà tí ọba fi di ọjọ́ alẹ́ mọ́ ìrọ̀lẹ́, ó yẹ kéèyàn fẹ̀yìntì kó máa jẹ́ wọn mọ́ ni. Ẹ̀yin ẹwà wọn wá gé àjà onísìn, wọ́n ti padà sẹ́yìn, wọ́n ti ń jẹ wọn mọ́ wọn déédéé ni, kò sí ní tó ṣe wọn. Bí yẹn bá kọ̀ tí ọba Amẹ́ríkà lọ́kọ́ lọ gbà sí mi bẹ̀, tí ò rí London lọ, ìkí lọ́ pọ̀ jù kéèyàn padà sínú ìlú ẹ̀. Ẹ̀ Ọbásanjọ́ ni ní ṣé wọn ò sí l'Abẹ́òkúta sí wọn máa fa àdàgbé ètò rọ̀ síbẹ̀ ni.
Ọ̀ṣẹ́ ẹ realize pé àbúrò ọ̀gá lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe o.
Ṣé ẹ ní public kan ní bọ̀dẹ́ ti yẹ̀yẹ́ ẹ nísìn tọ́jára wo ẹni gbangba nù ẹ ọwọ́ sọ nísìn ẹ nílé bọ̀dẹ́ nílé bọ̀dẹ́ wèrè wà lérí ẹ ṣé ọ jẹ́ bọ̀dẹ́ ni ọ̀ akọmọdé tì rẹ̀ ẹ.
Ṣé mo kí mi gan tí mo lè dúró ọ̀gá mo jẹ́ sí yín?
Wèrè wà o, wèrè wà lérí èmi sẹ̀ mọ́ ni o. Ṣèbí lójú gbangba àyín nísìn lọ̀gá fi yẹ̀yẹ́ ẹ, wọ́n já ọ sí òòlóòrùn gbangba ni, kì í ṣe pé wọ́n daṣọ bò ó pé èmi ò fẹ́ rí ọ̀nà léyìí mọ́, talkless of compound and hindisa, àbí wọ́n sọ bẹ́ẹ̀ èbó kan náà fi sọ.
Ẹ wò tẹ bá ṣe jura yín lọ, máa sáàkì yín o.
Èmi
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi lónìí ẹni tí ikọ̀ tí bá ba sọ ló máa gbọ́ o.
ẹ̀gbọ́n ẹ ló nílé, kò sí wàhálà sórí bóyá tóní tọwọ́ bíngò bá bà ọ́ láti kùn tó kọ́kọ́ fà ọ́ yàrá ìgbà.
Ajá. Gbénga lé ẹ dànù bí ajá. Ọmọ ìyá ẹ̀. Kí ló wá ń ṣe ọmọdé yìí báyìí? Ńbo ló ti rí tiẹ̀? Bàbá yín ò ní rú ìwà báyìí lọ́wọ́ nígbà tó wà láyé. Bẹ́ẹ̀ lèmi tí mo jẹ́ ìyá yín náà. Àfi bí ẹni pé mi kọ́ ni mo bí.
Mọ́mì, ẹ fi Bọ̀dá Gbénga sílẹ̀. Olówó wọn ò kì í ṣe Ọlọ́run. Tó bá ti wù wọ́n nìkan máa ṣe. Mo lọ sí school padà nírọ̀lẹ́ nítorí pé mo ní lecture láàárọ̀ kùtùkùtù ọ̀la.
Ẹ̀ẹ́n, tó bá rí bẹ́ẹ̀, yẹ ń wọlé kí n bẹ́ẹ̀ tẹ̀bà.
Ẹ bá kẹ yìí, ẹ bá ọ lé náà. Assignment náà rọ̀ tó jẹ́ pé àfi bí ìsẹ̀mó.
Ó rọ̀ gan-an ni.
Ẹ bàbá ṣẹwà bó ni?
Olú maintain kí ṣe ń dúró dé lóde.
Oya anayi anayi.
Alpha, ẹ wá ṣe ti submit assignment yín ṣá.
Èmi gan mọ́ kọ́ sọ́ mi ṣe kí mi wà wájú.
Ẹ wá ṣe
O believe pé mi gan-an submit. Wàláì.
ó dà bẹ́ẹ̀, nothing do you.
Ẹ̀yin guys, ẹ kí mi ṣí yín lẹ̀ báyìí, kí mi gbé báìkì báyìí, mo ń lọ sí factory.
Yeah.
Factory.
In fact, mo ti pẹ́.
Kí ló ń ṣe ẹ́? Ṣé wọ́n fi iṣẹ́ ṣe ẹ ni? Ṣé o gbà pé wàá ṣe níṣẹ́ ní 2 p.m. ni?
Ó dàbí òmò ṣe ta ní ṣá. Mr. Akinwumi, ó jẹ́ má fi iṣẹ́ ẹ̀ ṣeré.
Ẹ̀yin guys, mo mọ̀ pé a níṣẹ́, ṣe mọ̀ pé ọ̀nà fún lọ́nà ọ̀run. Tí bá lọ sí factory ǹsìn, báwo mo ṣe fẹ́ survive? Ẹ kí lọ bẹ́ẹ̀, mo ti rí one or two things tí mo fi ń live ara mi wá sí school. Ṣé rí, ìkọ́ ẹ̀kọ́ tí mo kò máa fẹ́ kẹ́ ṣe fún mi, òun ni wípé bá mi mark attendance mi. Ẹ jọ̀ọ́.
Mark attendant. Wẹ́ tó bá yẹ pé assignment èmi ò lè bẹ ṣé mi dẹ̀ lè bẹ kọ orúkọ kankan. Gbogbo ìta bẹ́ẹ̀ ṣe ń jọ kìíní àná ńkọ́.
No wàhálà, màá bẹ ṣe, màá bẹ ṣe, but no wàhálà. But ìwọ àti iṣẹ́ yìí ṣá.
Iṣẹ́ ni ò jẹ́ kó ráyè wá yọjú sí mi. Ó dáa, ká tiẹ̀ gbé yẹn tì, ìyẹn kọ́ ni mo torí ẹ̀ wá bí. Kí ló dé táàbúrò ẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ tó o fún?
Ṣé nǹkan tó sọ fún yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Tó bá jẹ́ nǹkan tó sọ fún yín nìyẹn, nǹkan tó bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn. Kí lẹ̀ ṣe ẹ̀ gan-an lọ́dọ̀ ẹ̀?
Màámi, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Kọ́lá, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Kò ṣe ní sọ̀rọ̀ ńbẹ̀. Mo ní kí lọmọdé yìí ṣe fún ẹ gangan gan.
Màámi, nígbà tèmi wà ní school bóun ṣe wà ní school, ta lèmi ló ń bá? Ta lèmi ló ń bá? Kóun náà face life títí ẹ̀ náà.
Ẹ̀ẹ́, kò burú. Tó bá wá jẹ́ bó ṣe rí nìyẹn, sórí láti òní lọ, tó bá tún rí ẹsẹ̀ mi ní inú ilé ẹ̀ àbí lọ́fíìsì ẹ̀, kó o gé.
Mami, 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 mi ò léyìn lọ́fíìsì mi, mi ò dẹ̀ léyìn nílé. Mi ò ní issue pẹ̀lú yín, mami. Èmi àti Kọ́lá la jọ ní issue.
Irú issue wo ló wà láàárín òun àtàbúrò ẹ̀ tó fi kọ̀ pé òun ò ní san school fees láì ṣe pé kò ní? Ó tún wá lé ọmọ yẹn dà síta.
Ẹ wo bàbá ọkọ mi, ọ̀rọ̀ Gbénga ti sú mi o. Òótọ́ mo sọ fún yín, ó ti sú mi pátápátá. Ìhùwàsí ẹ̀ ò tiẹ̀ yé mi rárá rárá pẹ̀lú àbúrò ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ àfi ti ẹ̀yìn ẹlẹ́sẹ̀gbẹ́ kan, àbọ̀ á bá ní. Ẹ rí wàhálà tó wà lọ́rùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni bí mo ṣe máa rí owó school ọmọ ìsàn.
Èló ni owó yẹn gan?
75,000 náà pé.
75,000.
Bẹ́ẹ̀ni.
All right. Ó yẹ kémi sì lè rí yẹn fún ẹ lápò ara mi.
Ẹ́, olówó orí mi. Ẹ ṣé sà.
Dìde dìde jáde. A kì í dúkìá rẹ ní dìde, please, please sit down.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé sà.
Ìyá Gbénga.
Ọkàn mi balẹ̀.
Má bínú sí Gbénga o. Àdúrà ni kó o máa ṣe fáwọn méjèèjì.
Ẹ mi ìdákẹ́ àdúrà, mo gbà á.
Èmi á bá Gbénga sọ̀rọ̀. Màá lọ bá fúnra mi. Torí tí mo bá ní kó wá rí mi nílé, Gbénga lè sọ pé òun ò ráàyè.
Ayé ò ṣe ní sí. Ah, nínú kò sáyè náà ló ti máa wáyé jáde. Ah, kí ló ń ṣe? Ṣé a ti lọ gbogbo department ni? Pátápátá tá a bá máa fi lọ lẹ̀ mọ́ àwọn department tó kù. Ah, nǹkan tá à ń sọ yìí máa kúrò nílẹ̀. Ah, ṣé kò sí copies lọ́wọ́ tiẹ̀ mọ́ ni?
Ẹ mo ní copies, ṣùgbọ́n kò ju bí five copies lọ.
Five copies. Ah, ó ti tó o. Jẹ́ ká lọ ilé, ká lọ mú, ká lọ lẹ̀ mọ́ àwọn other department tó tán.
Five copies.
Kí ẹ sọ pé kù yìí sà.
Tó bá di bí 30 ìṣẹ́jú, màá máa lọ.
Ẹ wo sà, ẹ bá sì má ti lọ. Ṣẹ́ni gbogbo bẹ́ẹ̀ ti dúró tì mí látàárọ̀ tá à ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ tá à ń tara sí ni. Mo wà over Wembley sọ, mo Wembley kan inú mi dùn.
Ìwọ àtàwọn òyìnbó ẹ̀.
Yes, sir.
All right, ńgbà míì màá tún wá.
Yes, sir.
I have something very important to attend to.
Ẹ ǹjọ́ wo sà?
Mo ní ibì kan láti lọ ní 30 ìṣẹ́jú.
Ẹ ẹ ènìlẹ̀ ń sọ tí èbú ẹ̀gùn lẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀ ni èmi ọmọ sá. Ó dàbí pé ohun ọkọ̀ ọ̀gá ni ń gbọ́ ni o.
Okay.
Ẹ wo, ẹ jẹ́ ń lọ wò ó bóyá àwọn ni.
All right.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Inú mi ò bá dùn bó bá já wọn ni o. Ẹ sà, àwọn ni o.
Ah, okay. Ó dà ń gbà yẹn.
Ẹkú bang bang dada yẹ́ra gàyà. Ẹ ò ráyè ọmọ ìyá ìyá. Òǹgbẹ́ngbẹ́ mi kò lè fún mi lómi mu ọmọ ìyá. Kí láǹfààní orógbó tapá kò láwẹ́?
Gbénga, you're back.
Àtúnfisẹ́nu okòrò.
How are you? Ṣàlàáfíà.
Àdúpẹ́ sá, ó ti pẹ́ tẹ́tí dé.
Ó ti ṣe díẹ̀. Kàsálí gan-an la jọ ń sọ̀rọ̀, if not mi ò bá ti máa lọ.
Kódà èmi gẹ́ ni mo kíìpù kọ́ńpìlárì wọn, èmi ni sà.
Yes.
Nìyá ẹ rà sá.
Gbénga, I am very angry with you.
Why you angry with me, sir?
I am very, very angry with you. Nǹkan tó dẹ̀ ṣe fún mi, máa sọ fún ẹ bí báyìí sínsìn. You see, yes.
Anything tí mi ò bá ṣe fún yín, ẹ jẹ́ ká wọlé lọ ká lọ sọnù.
No, no. Orí ìdúró ń bí náà ni màá ti sọ nǹkan tó ṣe. Ṣé o rí what you did to me?
Ẹ máa bọ̀.
Níbo ni ìyẹn ti ṣẹlẹ̀?
Iṣẹ́ wa close.
Ṣé wèrè làwọn ọmọ ọ̀tá yẹn? Ṣé àwọn ò ní làákàyè kankan ni? Èèyàn á ṣiṣẹ́ bí ẹni máa kú, àwọn adẹ́dì wọn láwọn fẹ́ gbowó, wọn ò tiẹ̀ fẹ́ mọ bí èèyàn ṣe ṣiṣẹ́ sí, wọn ò fẹ́ mọ nǹkan tí èèyàn go through. Ìjọba wa dẹ̀kẹ̀rẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí. Ǹjẹ́ ń ṣẹjọ́ wọn? Mi ì rí wọn bá wí.
Ta ló wá bá wí?
Ẹ̀gbọ́n ẹ̀ ni. Ẹ̀gbọ́n ẹ̀ tó níṣẹ́ tó wà òkè tí everything dáa fún tí kò dẹ̀ lè fẹ́ lọ́wọ́ sókè, òun ni mo rí bá wí.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi yẹn, fọwọ́ ẹ̀gbọ́n mi lẹ̀. Ìgbà tó fọ́ kékeré tó ní òun kọ́ òun lè help mi. Ẹ jẹ́ kó máa lọ náà, máa ṣiṣẹ́ náà, gas work, máa mọ̀ survive.
Survive?
Yes. Though ó fún mi ní stress, but at the end of the day, èmi ni contract yẹn padà já mọ́ lọ́wọ́.
Glory be to God.
Kí ló tó look dull?
Wo, àìpẹ́ yìí ni mọ́mí ẹ̀ kúrò nínú ilé yìí.
Mọ́mí wá síbí báyìí.
Wọ́n sọ ìyáláyé ọ̀rọ̀ sí mi. Mi ò tí ì rí ọ̀rọ̀ burúkú tó wà níláyé tí mọ́mí ò sọ tán sí mi. Wọ́n sọ pé kà ní mí. Wọ́n sọ wípé ológun ni mí. Wọ́n sọ pé èmi ni mo ṣògùn sí ẹ pé kó má fẹ́ rí àbúrò ẹ̀ àtàwọn ẹbí sójú.
Bímbọ́, má bínú. Okay? Má dá mọ́mí lóhùn títí ẹ̀. Ṣùgbọ́n.
Mo ti gbọ́, àmọ́ mo fẹ́ kí wọn náà change. Mo fẹ́ kó fa àbúrò ẹ̀ bọ̀dá Kọ́lá mọ́ra. Má jẹ́ káyé sọ mí lẹ́nu because ìsọlẹ́nu leléyìí.
Ọlá.
Délé, why tó fi ń pariwo mi bẹ́ẹ̀ ni pé mo dákú?
A máa ti parí service náà nìyẹn.
Of course, iṣẹ́ ló kù báyìí.
Iṣẹ́.
Yeah.
Iṣẹ́ ló fẹnu pè bẹ́yẹn. Iṣẹ́ náà wà dà.
Èmi gan ń ro ọ̀rọ̀ yẹn because àwọn tó ti graduate before our years back, wọn ò ríṣẹ́, ká bọ̀ sí bọ́ sí àwa. Kọ́lọ́run máa ṣàánú wa ni o.
Kọ́lọ́run ṣàánú wa lóòótọ́, but the truth is, sórí bẹ́ẹ̀ mi ṣe ń ròyìn, àfàìmọ̀ kó má jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a ti sọ tẹ́lẹ̀ la máa padà sí o.
Èmi gan ń ro bẹ́ẹ̀, but a gbọ́dọ̀ give up because we can be lucky.
A gbọ́dọ̀ give up, we can be lucky. As much as we are not gonna give up, a gbọ́dọ̀ mọ̀ pé time is so very important. Time is money, time waits for nobody.
Time ti tó náà nìyẹn.
How ti tó?
Ah, ó ti tán pátápátá.
Pátápátá.
Ah, Ọlọ́run mà ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ o tó bá mi mú lọ láyọ̀ àtàlàáfíà, tó tún bá mi mú bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ọjọ́ ń rè bí àná yìí.
Àbí?
Tó fẹ́ máa lọ tójú ń ro mí. Ó ti yá tán náà nìyẹn.
Ó ti tán o.
Ah, mo dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ṣe o. Ilé ọkọ mi.
Ẹ ṣé gan-an.
Báwo wá lọ́hùn?
Àwọn yẹn ò easy, but a dúpẹ́ fọ́lọ́run.
Ah, ọpẹ́.
Owó bí mo ṣe wà ẹ̀wọ̀n mi, mo ti miss yín.
Èmi náà miss ọkọ mi, mo miss ẹ. Ẹ̀hẹ́n, o mọ tá a bá ṣe báyìí. Mo mọ̀ pé ẹ̀bà ni favourite ẹ.
Ah, ẹ̀bà ni ẹ.
Jẹ́ n wọlé báyìí kí n tẹ̀bà fún ẹ.
Mummy mi náà máa jẹba o.
Ẹ̀bà kọ́, ẹ̀bà ni. Gbé báàgì lẹ́kọ̀ọ́ máa lọ lẹ́yìn jọ.
Màá rí ẹ ṣùgbọ́n.
Ẹ ṣe, ó yá, máa wọlé bọ̀ ọkọ mi.
Ọkọ mi, ó ti ń sún mi báyìí. Ọ̀dọ̀ màmá ni mo ti ń bọ̀. Actually, àwọn ló rán kan wá pè mí.
Kí ló sọ?
Nípa ọ̀rọ̀ tí mo ti máa ń bẹ sọ láti jọjọ́ iná ni, ọ̀rọ̀ Bọ̀dà Kọ́lá. Màmá ní pé kí n sọ fún ẹ pé kó bá Bọ̀dà Kọ́lá wáṣẹ́ sí company ẹ̀ tàbí kó bá wọn wáṣẹ́ síbòmí.
Sórí lórí ọ̀rọ̀ Kọ́lá yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀. Mo ti sọ fún ẹ times without number pé kó má máa dárúkọ Kọ́lá létí mi mọ́. Mi ò kí fẹ́ gbọ́rọ̀ ẹ̀. I just hate him. I hate the guy.
Àwọn èèyàn ti ń sọ mí lẹ́nu, wọ́n ní pé mi ni ò jẹ́ kó help àbúrò ẹ̀.
Ohun tó bá wu àwọn èèyàn kí wọ́n sọ, I don't care.
Ìwọ ọmọkùnrin yìí.
Ọkùnrin báwo ni? Ah, ṣé àbá tí mo wá yàn make sense ni? Mo suggest pé ká bẹ̀rẹ̀ sí ní ṣe magazine wa fúnra wa. Ah, pé tá bá bẹ̀rẹ̀ with time everything máa wà okay. Wá sọ fún mi pé ọkùnrin báwo ni?
Ṣé mi ò sọ pé àbá tó mú wa ò dáa. What I'm saying is, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ náà, a máa need capital. Níbo la ti fẹ́ rí?
Délé, capital ń ṣe problem. Mo bá mumsy mi sọ̀rọ̀ lánàá nípa fẹ́ bẹ̀rẹ̀ magazine wa. Wọ́n sọ fún mi pé àwọn retí owó àjọ kan. Kẹ́lẹ́ káwọn bá ti rí owó àjọ yẹn, wọ́n máa kó fún wa. A dẹ̀ fi bẹ̀rẹ̀.
Okay, ìyẹn dẹ̀ dáa. But pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, a máa need office space. Táwọn èèyàn bá fẹ́ wá wá wá, we need an office.
Ó fọ́ ní Délé. A ti need office for now. Ṣe bó la máa fi gba office? Mumsy mi ní shop. Let's start from there.
Okay, good idea, but still, tá a bá fẹ́ bẹ̀rẹ̀, láì pé nǹkan kékeré ló pé kíni, gbogbo first set of magazine tá a bá máa máa ṣe, ọ̀fẹ́ ló máa kọ́kọ́ jẹ́ o. So what is the assurance of the continuity?
Nǹkan tí mo bí nípa lè ṣe ni pé a máa wá advert. Tá a bá wá advert, tó bá táwọn bá ti mọ magazine wa, a máa introduce cover price fún wọn.
Sounds good, but okay, èmi náà mọ man kan, Mr. Abe, ọ̀rẹ́ sister mi ló jẹ́, is into printing press. Bóyá I would have to talk to my sister, kan bá bá man yẹn sọ̀rọ̀, tó bá tiẹ̀ lè máa ṣe fún wa on credit pending the time tá a máa fi máa rí advert. Who knows?
Inú rẹ̀ dára o.
But àwa ní kí wọ́n lè dáṣẹ́ yìí ṣe.
Sure.
Kò feasible. We will need an editor, we will need a photographer, we will need a reporter, we will need a proofreader. So many things.
Bámidélé, for now, àwa ni editor, àwa ni marketer, àwa dẹ̀ ni proofreader.
Ah. Okay, mo jẹ́rìí ẹ̀ náà, mo mọ̀ pé jack of all trade ni ẹ́. Gbogbo iṣẹ́ ni wọ́n fẹ́ mọ̀ tí ẹ, gbogbo iṣẹ́ ló fẹ́ máa dá ṣe.
Iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ, owó di ọmọ aláṣẹ là. Ọ̀rẹ́ mi, guess what? Ìyẹn kọ́ járe. Ah, ibi tí mo lọ, o believe kan ti accept láti máa yá wa ní owó láti máa fi print ṣá. Yes! Ah, gbàtọ́ gbogbo iṣẹ́ tá a ṣe, in fact, wọ́n gbọ́dọ̀ tí màá yẹn sọ.
Ọlákọ́lé ní ká wá sá, èní ilẹ̀ pé.
Inú ọ̀la ni mo pè, ọ̀la ni mo pè fún ẹ.
Èní ni sá.
Ọ̀la ni mo pè, ọ̀la ni mo pè. Though mo go through content inú magazine yẹn, And I found it very, very, very interesting.
Thank you, sir.
You guys really tried. Okay, you guys really, really tried. Do you understand? But there is a problem.
Ah, kí ni problem náà, sir?
Magazine yẹn bó ṣe wà yẹn kò tí ì lórúkọ, so mi dẹ̀ lè kówó mi lé lórí bẹ́ẹ̀ yẹn, ṣé you understand? But I try, but I ma put more effort. Ṣé you understand? Màá wò kan tí mo lè ṣe sí, màá pè yín, màá get back sí yín.
So, ẹ mí pé ká máa lọ.
Ẹ màá pè yín.
Thank you, sir. Dédé, kí tó wà lánàá ilé báyìí? Já máa lọ.
Ẹ má tí lọ. Ṣé ẹ bínú pé mo dá yín dúró? Mo ń ṣáà ti iron àtàwọn kankan ni. Association wa ti decide láti compensate yín because gbogbo àwọn programs wa tẹ̀ ń cover lọ́fẹ̀ẹ́ láì gbowó, and then gbogbo bẹ́yìn fún àwọn group wa ní copies láì gbowó, and I really appreciate it. So I decide láti compensate yín láti máa fún yín ní 10,000 naira every month.
Wow. Thank you. Thank you very much.
And my advice for you guys, ẹ continue bẹ́ẹ̀ ṣe ń ṣe, magazine wà okay. So ẹ má relent because àwa gan ní àwọn ẹgbẹ́ wa ní nǹkan tá à ń plan fún yín, which is very big. So ẹ continue. Ẹ má.
So ká lè bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tá a promise yín, so by Wednesday kẹwàá láti wá gba token yín as we said. Thank you very much. Thank you.
I won't lie to you, your magazine is good.
Thank you, sir.
Hi, Dupe Areni. Please sit.
Hey, thank you, sir.
So, how is your magazine business going? Are you guys making progress?
We are making progress, sir. But I think I make owó dáadáa. But I believe in pé tá a bá ń tẹra mọ́, a máa já gbangba lọ́jọ́ kan.
That's the spirit. Hmm? Ẹ túbọ̀ tẹra mọ́ dáadáa. Ìtẹramọ́ṣẹ́ ẹni ló ṣe pàtàkì. You see, Rome wasn't built in a day.
Sure.
Ojú abága kọ́lá kọ̀ọ̀run. Kẹ́ tẹra mọ́, okay?
Ẹ ṣé gan, sir. Ẹ sir, a ní àwọn challenges kankan. Ó yẹ ká ti máa rí owó gidi. Ṣùgbọ́n àwọn èèyàn tí mọ magazine wa dáadáa. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ojú ni pé I need ẹni tó lè help wa. Nǹkan tá a need ń sìn ojú àwọn advert ńláńlá tó yẹ pé tá a bá ṣe, àlọ́ màá mọ̀ pé a ṣiṣẹ́. Tá a bá dẹ̀ fi lè ṣiṣẹ́ ẹyọ kan yẹn, àwọn companies tó kù máa bẹ̀rẹ̀ sí ní rí wa.
Kọ́lá, mo understand the plight yín dáadáa. Mo mọ̀ nípa print business. Ká ní ẹ̀gbẹ́ ò lọ ya nǹkan tó yà yẹn ni. Tó ń mú wá ń bí tẹ́lòmíì mú wá lọ́hùn. Ẹni tere ìjì tere lọ́jà fi ń kún. But kò sábúrú. Mo mọ̀ pé nídìí advert tó máa tóbi láti help yín kẹ́ ẹ lè ṣe print gidi. Ọ̀rẹ́ mi tí mo ní kẹ́ ẹ lọ bá ń gbà yẹn, òun náà ni wàá padà síbẹ̀ lọ bá. Wàá sọ fún pé mo ní látọ̀dọ̀ mi. Ṣórí, tí náà bá tán láṣọ, ẹ jẹ́ kí tán lè kan náà. Òun ní àwọn connection àwọn èèyàn tó lè fún yín ní adverts. Ìyẹn á dẹ̀ máa help iṣẹ́ yín. Tó bá ti ṣe yẹn, I am very sure pé kò ní sí problem.
Problem gangan ni pé àwọn parents wọn ò sanwó. Èló gangan ni ó pé page yẹn?
Ó wà nínú advert.
Wo, má jẹ́ n purọ́ fún mi ìwò rárá, mo kàn drop ẹ̀ surface ni.
Ó ti wà obvious pé ẹ wo 60,000 ní coloured, 50 ní black and white.
Ó ní 60,000 yẹn gangan la máa mú, coloured yẹn.
Great.
Òun la máa lò.
Oh, great.
Tó bá ti di ọ̀la, wàá bá mi ní 12 ní school.
All right, sir.
All right, see you tomorrow.
Tomorrow kẹ̀, ọ̀la ti pẹ́ jù, madam. Ẹ ṣe ká ṣe kó tá a fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà. Tá a bá ṣe tá a fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà, ẹ náà máa rí pé improvement máa dé bá company yín bí báyìí. Oríṣiríṣi calls náà máa gbà pé a fẹ́ ra nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí. Ẹ̀yin ló lè máa fi fóònù lé wa pé ẹ jọ̀ọ́, ẹ bá wa polówó ọjà wa sí.
Owó yẹn náà ni. Ká tiẹ̀ wá assume pé bá advertise three editions ńkọ́, èló lẹ máa gbà?
Ah, madam, a máa fún yín 10% discount on each slot tẹ́ bá ṣe lọ́dọ̀ wa.
Ẹnu yín dùn. Tó bá di by this time lọ́la kẹ́ wá gbowó yẹn.
And thanks so much.
You're welcome. Ìgbà wo lẹ máa cover àwọn pictures yẹn kọ́?
First thing tomorrow morning, èmi àtàwọn guys mi a máa ṣe kí n lọ.
Excuse me. Ah, friendship mi. Hello. Ah, ẹ kújọ́ mẹ́ta. Ó ti bímọ.
Congratulations.
Nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn ni sir.
Máa jẹ́ kó yé yín sìn. Àwọn association ṣiṣẹ́ láti ṣe collective subscription fún magazine yìí and ₦60,000 ní cover price yín.
As from next edition, àwọn ẹgbẹ́ wa ti ṣe meeting, àwọn máa ra 4,500 copies lọ́wọ́ yín fún àwọn ọmọ ẹgbẹ́ wa ní branches àtàwọn zones wa káàkiri.
Thank you, thank you very much.
Ọlọ́run ní kò
Thank you. Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Thank you, thank you so much. Thank you.
Ká ń gbé bí mo ṣe ń propose yín lọ sọ́dọ̀ àwọn exco tí wọ́n bá approve ẹ̀, kò sí nǹkan tó ń fẹ́ ṣe. Nǹkan tẹ́ kàn máa ṣe fún wa sí ni pé máa ní láti mú company account yín wá, so máa lè ṣe transfer fún yín.
Ṣé nǹkan tó ń sọ yẹn ò yé yín?
Ẹ fún wa di end of the week. This week. I don't even think that is going to be possible.
But Délé, ṣó mọ̀ pé man agent yẹn sọ fún wa pé tá a bá fẹ́ ṣe CAC, ó máa cost wa for 50,000.
That is the problem. Nǹkan tí ò lè possible nìyẹn because I don't know. Ibo la ti fẹ́ rí 50,000.
Kò yé mi náà.
But wait o. Ṣé ní brother register one communication company some time ago?
Yeah. Wọ́n register communication company, ṣùgbọ́n wọn ò lò mọ́, owó yẹn ò ká wọn lẹ́nu mọ́.
Lucky. That means we're lucky. I come hide under that communication outfit ni as a subsidiary. Yeah, and we start using it.
Sórí mo lè lọ bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ nípa company yẹn because akọ wọn ti pọ̀ jù.
See, ìyẹn ò kàn wá for now. You will have to do it. It's just for the meantime. After tá bá ti dúró dáadáa, tá ti lówó lọ́wọ́, we'll pull out of the company.
Ah, okay. Màá try àti bá wọn sọ̀rọ̀, but kọ́lọ́ máa fi àtijọ́ wá síbi tó nira.
Wo àti Ọlọ́run ò ní fi síbi tó nira, káwa ṣáà ti rọ́nà lọ ni.
Wàá rọ́nà lọ. Àṣírí ẹ̀ ò dẹ̀ ní tú. You heard your brother. O gbọ́ request to make. Mo fẹ́ kó o wọlá Ọlọ́run, kó o wo tìyá yín tó jókòó yìí. For the sake of the two of us. Kó o jọ, kó o bá mi ṣe fún. Olórí ni ẹ o, ò ní dèrò ẹ̀yìn.
Àmín sir.
Àṣírí ẹ̀ ò dẹ̀ ní tú.
Àmín sir.
Please.
No problem, sir. Máa ṣe fún.
How beautiful. Okay. Sori, ò ní dẹni lẹ́lẹ̀.
Àmín sir.
As you have listened to the two of us, tó dẹ̀ ṣe fẹ́ nú wa yìí, ẹlẹ́dàá ṣe fẹ́ nú tiẹ̀ náà.
Àmín sir.
Okay.
Àmín sir. Tó bá ti di ní ọ̀sán ọ̀la, wá bá mi lọ́fíìsì.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, bùdá mi.
O ṣé, mo dúpẹ́ o. Ọmọ á gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu. O ṣé.
You heard your brother. Ṣùgbọ́n ohun tó sọ.
Mo ti gbọ́, sir.
Okay.
Sir, and mo promise yín pé everything máa wà intact, sir.
Okay, that's fine. Like I said earlier, mo believe pé everybody no understand no strategies tá fi máa lò ní complain yìí.
Yes, sir.
Mo dẹ̀ fẹ́ ká bẹ̀rẹ̀ immediate implementation lórí àwọn strategies tá fi máa lò yìí in the area of editorial, publishing and marketing. Tá bá rí anybody nínú yín tó bá ní difficulty in any area, should come to me
To see the deputy managing director.
In person of Dele Alao. Is that clear?
Yes, sir.
Ta la rí nínú yín tó ní any question tó fẹ́ bi mí?
Sir, I have a question, sir.
What?
About the new magazines.
Magazine tí vendor kọ́ wa ilé.
Okay. You can go. Codex?
Ẹni àbágbójú okun ló ń jẹ́ ní àgbà. Ẹni afẹ́ lọ́mọ ò mẹ́ni tó fẹ́ rí. Tìmùtìmù kẹ́gbìdà sínú kò séèyàn mọ́.
Jide, try.
Sir? Yẹ́lọ!
Níbo?
Abuja, of course.
Mo mọ̀ pé Abuja ló ń sọ. A ti prepare 3-man squad ló tún lọ.
3 months.
Yeah.
And you think that is good for you? You're going for a 1 week program, and then opportunities and interviews mi lè yọjú. I'm thinking you should take another reporter so that the workload won't be too much on you.
Actually, I'm okay with the three.
You sure?
Very sure.
Okay, that's not a problem.
Sir, Máa kọ́ ló mọ envelope yìí wá láàárọ̀ tẹ̀sí mi.
Ah, Wo sọ fún guy security yẹn fojú sí pé mo ní kó má jẹ́ kí anybody wọlé for now.
Bẹ́ẹ̀ni.
What?
What is that? Ṣé kò ń ṣe pé gbọ́n ẹ̀ ya wèrè? Àwèrè, wọ́n ti ya wèrè ni. Court summon, wọ́n fẹ́ gba company mọ́ wa lọ́wọ́. Just like that. This is not gonna work.
Kò lè possible, kò lè possible.
Kò ní easy, wàhálà máa ṣẹlẹ̀.
Wọ́n máa ṣẹlẹ̀ gidigidi ni o. Ah! Láyé máa ti ìjà máa so.
Ní sùúrù, wàhálà tó bá máa ṣẹlẹ̀, tọ́jú ẹ̀ dílé ẹjọ́. Tá a bá délé ẹjọ́, wàhálà tó bá fẹ́ bá mi fà, wàá máa bá mi fà mẹ́ngbà yẹn.
Gbẹ̀ngà, ò fẹ́ gbé àbúrò ẹ̀ lọ sílé ẹjọ́ lẹ́yìn tó yàn jẹ. What kind of a person are you? Ṣé wọ́n ò tí ì gbọ́ rí pé a kì í ti kóòtù dé ṣọ̀rẹ́ ni?
Àbí Olúwagbèmíga, ó tiẹ̀ dẹ̀ wojú mi, ṣàánú mi, má ṣe bẹ́ẹ̀.
Mami, nǹkan tí mo máa ṣe òun ni mo ti sọ yẹn, kí everybody pàdé nílé ẹjọ́.
Will you keep quiet? Will you shut up? Níwájú àwọn ta ló ti ń lé fìrù kọ̀kọ̀ fìrù kọ̀kọ̀ gan-an. You are so full of yourself. Ó máa bàjẹ́ Gbẹ̀ngà, níwájú èmi àti ìyá ẹ̀ ló ti ń lérí fìrù kọ̀kọ̀ fìrù kọ̀kọ̀. Ọmọ àlè ni ẹ. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ni ẹ. Kò dẹ̀ jọ mí lójú. Ó lé èèyàn kan tó jọ́nú family wa báyìí. Ìwọ ṣáà rántí bàbá Bádé. Bàbá Bádé ló greedy bíi tiẹ̀ yìí. Ó ta gbogbo family ẹbí tán, ó dẹ̀ sì dúró lórí ipò ń ta náà. Ọmọ, you are just like bàbá Bádé. You are so greedy.
Sórí èsì tó ń gbé inú ẹ yẹn kò gbà mí 5 minutes láti gbà jáde nínú ẹ tó bá fi máa tẹ́lẹ̀ Ọlọ́run ní first half jọ.
Ìwọ má ṣe bẹ́ẹ̀. Ìwọ má ṣe bẹ́ẹ̀. He's a brother.
Ìwọ tún fẹ́ dákun tó wà nílẹ̀ yìí ni.
O fẹ́ jẹ̀ṣẹ́ àbí? O mọ́wọ́ lé dáadáa.
Ọlọ́run tó ń jẹ́ rèé.
O mẹ̀ṣẹ́ jà dáadáa.
Tó bá sí mọ́mọ́ àti dáàdì.
Ẹ̀ṣẹ́ yẹn wàá jà dáadáa ní ẹjọ́.
Máa sí àwọn eléwé máa tiẹ̀ máa ti nà mí kú.
Òǹgbẹ́ngbẹ́ mi kò lè fún mi lómi mu. Ọmọ ìyá.
Ọmọ ẹ fi wálẹ̀ sórí ìdúró lọ.
Kí láǹfààní orógbó ta papọ̀ láwẹ́?
Ìwọ ṣe sùúrù.
Ó ti tẹ́ o.
Àtúnfi sẹ́nu o.
Tẹ́kẹ̀ wọn lè tẹ ẹ̀yin méjèèjì ní kẹ́ wá ṣọ́ra kẹ́ má bàa tẹ̀.
How? Lọ́nà wo?
Ṣé mọ̀ pé àti mọ́ra nísìnyí ó tó jẹ́ mẹ́ta? Therefore, a tún gbọ́dọ̀ tún máa tanra wa mọ́. Ṣe rí issue tó wà nílẹ̀ yìí is a lost case because your brother has all the necessary documents tí iléeṣẹ́ yẹn, even nínú àwọn copies tí ẹ̀yin gangan kó fún mi, it is stated clearly that Goddess Communication ló ní the splash. On paper, ẹ̀yin kọ́ lẹ ní Goddess Communication, ẹ̀gbọ́n Kọ́lá ló ní. But as a lawyer tèmi jẹ́, and I understand this situation better, mi ò wá fẹ́ ká tún waste time ara wa mọ́ lórí issue tó wà nílẹ̀ yìí.
What is the way forward?
Kí ni nǹkan tá a lè ṣe pàtó?
Yes. Ṣé rí bí ẹ̀yin méjèèjì ṣe wà yìí, ẹ máa padà lọ sílé, ẹ máa wá lọ bẹ bọ̀dà Kọ́lá títí títí tí wọ́n máa fi gbọ́.
Mo ti bẹ̀ wọ́n o. Kódà mo dọ̀bálẹ̀, kò sí ohun tí mo ṣe, wọ́n fà kíkọ́ wọn làwọn gbà, mo sì ti bá wọn jà.
Kọ́lá, ó tún complicate matter tún nìyẹn. Ṣé ìwọ ò gbọ́ bí àwọn àgbàlagbà ṣe máa ń pa òwe ni? Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún ṣìkà, kò ní kó rí oyè náà. Lóòótọ́, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, torí kò sẹ́ni tí ó máa ṣe tí ò ní bínú. Àmọ́ ìwọ náà, ó máa fi ṣòsùn, ó máa fi para ni o. Lóòótọ́, ẹ̀gbọ́n yín ti hùwà ọ̀dàlẹ̀, kò tẹ̀ tún ṣe ìwà ọ̀dàlẹ̀ nìkan, ó tún hùwà ìkà. Irú wọn ni wọ́n máa ń pè ní afẹ́ ajẹ́ má fẹ́ ayọ̀ tó ń fúnni ní oko ìdí ọ̀pẹ rò. Ṣé rí kí mi má parọ́ tán yìí, you need to go back and beg him.
Beg?
Beg yourself, don't beg me. Oh, torí pé mo ti lo glasses, ẹ̀ ń wò mí bí English. Oh, màá fi yé yín pé mi ò kí ń ṣe English. I'm a native. Yes, bàbá yín gbogbo wèrè máa ṣe fún yín báyìí lẹ́ni. Officer, tẹ́ni wọn bá ti ṣe wèrè nu wọn, fífọ́ fọwọ́ lẹ́sẹ̀ dànù.
Ẹ kọ́kọ́rọ́ mọ́tò yìí dà.
Where is the key to the car?
I will shoot you now. You think I'm joking with you?
Rubbish. What of the other one?
Ah, ká ọ̀gá ni sá.
You are very stupid.
Give me the key. Ó ti lọ́wọ́ mi, ọwọ́ ẹni tó wà lélẹ̀.
Ṣé àtàrà ṣe ń báyìí wọ́n ń dìyàn bí?
Animal. The criminals.
Now, tọ́gà yín bá ti dé, ẹ jíṣẹ́ fún un kó wá bá a lọ́fíìsì. Let's go.
Match them out.
Move! Move it! Move! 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 Officer, let's go.
Ẹ̀yin kọ́ lẹ gbà mí síṣẹ́, ẹ lè lé mi.
Close it up for me. Close it. Nonsense. That's nice. Yeah. Eléyìí tó máa fi dánú yín bẹ́ẹ̀ ó jẹ́ kí n lọ ọ́fíìsì rẹ̀. Let's go.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? So ìwọ fẹ́ sọ mí pé ògbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yá àbí?
Anyway, tẹ́nì kankan ní yóò bá lè sọ̀rọ̀, èmi àkókò sọ̀rọ̀. Àwọn tó ní company ti wá gba company lọ́wọ́ ọ̀gá.
Ee, pẹpẹ róró, ṣẹ́nu eléyè kan ti gbọ́n.
Wo, mo gbé fún ẹ. Ah, ìwọ níwọ tó yẹ pé wọ́n ló súnmọ́ ga jù. Ṣé ẹnu ẹlẹ́ka ti gbọ́ pé ìyá tíṣà kú? Àwọn wo ló ní company? Ọ̀gá ló ní company.
Ah, ọ̀gá ló ní company lọ́pàá ni wọ́n gba company lọ́wọ́ wọn. Anyway, ẹni tó bá fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú yín, kẹ́yà tẹ̀lé mọ́tò ọlọ́pàá àbí kẹ́ dúró síbẹ̀ kí wọ́n wá arrest ẹ̀yin náà, èmi ti lọ́n tèmi.
Máa rẹ̀ orí bó ṣe rí. Wo ni ṣe.
Gbénga lé yín kò bí iṣẹ́ yín.
Wọ́n lé wa kó iṣẹ́ sí. Àárọ̀ ẹ̀ ni mo kàn rí pé àwọn ọlọ́pàá àtàwọn court officials wọ́n wá síbi iṣẹ́ wa. Wọ́n lé gbogbo àwọn staffs ní, wọ́n lé wọn bọ́ta. Mọ́tò company wọ́n gbà. Gbogbo tá a fẹ́ fi ṣiṣẹ́ àtàwọn kan tá nínú company, wọ́n ti company wọn ti pa.
Gbénga ṣe bẹ́ẹ̀.
Mo ò believe pé ẹ̀gbọ́n mi lè ṣe bẹ́ẹ̀ fún mi.
That boy must be a bastard.
Uncle, ṣé Bùrọ̀dá Gbénga ti wá wàhálà báyìí? Mo dẹ̀ máa rí pé mo fún ọ wàhálà yẹn. Mo máa fún ọ wàhálà yẹn.
No, ó deserve àti rí wàhálà lóòótọ́, but please be patient.
Patience bíi ti báwo? Patience bíi ti báwo? Arábìnrin, fi mí lẹ̀, fi mí lẹ̀.
Tèmi yé mi o. Àwọn ayé máa sọ ẹ́ lẹ́nu. Wọ́n sọ pé ò fẹ́ràn àbúrò ẹ̀, pé ò fẹ́ kó ṣe oríire bíi titi ẹ̀ náà.
Ohun tó bá wù aráyé kí wọ́n sọ, I don't care. Tó bá wù aráyé kí wọ́n sọ mí lẹ́nu, I don't care. Tó bá wù aráyé kí wọ́n sọ mí lẹ́sẹ̀, I don't care. Tó bá wù aráyé kí wọ́n sọ mí lójú, I don't care.
But you know sometimes you need to care about what people say about you. No matter what, o ní láti gba iléeṣẹ́ lọ́wọ́ àbúrò ẹ̀. You don't need to take the complaint from him.
Woman, I want to sleep.
So mi ò lè advise ẹ.
Advice wèrè wo?
Ó sì wá ní kí gbàgbé.
Gbàgbé advice oṣù kan, kí ló ń bá mi sọ? Ah, gbogbo nǹkan tá a ti labour fún, ó kàn máa go down the drain just like that.
Ó sú èmi náà, mo mọ̀ tí mo lè ṣe.
Ah, kí ló sú ẹ? Kò jẹ́ kó sú ẹ. Ah, tí kò bá sí pé mo mọ ibi tó ṣẹ̀ sí ni, ó jẹ́ kí ní káwọn aya assassin kọ́ pàbọ̀dé ìdànù ni. Àbí kí ní kí babaláwo pè pa? Oṣù ọ̀rọ̀ ló ń bá mi sọ, ó mọ̀ pé ẹni tó bá gbóúnjẹ lẹ́nu èèyàn fẹ́ pààyàn ni. Irú èèyàn bẹ́ẹ̀ téèyàn bá kọ́kọ́ pa kò léèwọ̀.
Bọ̀délé, kò yẹ kó lọ tó extend yẹn kó fẹ́ pẹ́ gbọ́n mi.
Àjẹ́ ń pa.
Pípa bí báwo? Orí mi, ẹlẹ́dàá mi ò mà ní jẹ́ kí n rúrú ẹ̀. Mi mà ní fojú sunkún ọmọ.
Àmín, àmín.
So irú èèyàn báyẹn ní Délé.
Màmí, kò kí n ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ara ló ta ni. Ẹ̀já dúpẹ́ tó sọ tinú ẹ̀ jáde. Dáńpẹ́ àwọn burúkú yẹn náà láti mọ́jọ́ èèyàn lọ sílé babaláwo. Ẹ̀já dúpẹ́ bó tó yẹ sọ̀rọ̀ yẹn kò yẹ kó mìn ẹ̀.
Ha! Àbá burúkú ló mú wá yẹn o, n tó sọ yẹn ò dáa rárá rárá. Wo, mo fẹ́ rí o, mo fẹ́ rí.
Mọ́mì, for now ẹ lè rí, ó ti travel.
Ó travel.
Mo travel ni.
Hey, that's fine.
A ṣe ṣetán ní service yẹn. Nǹkan ní kí n wo bí ìlú òyìnbó ṣe rí. Ṣáà ṣe document, mo gbàbẹ̀ lọ sí Malaysia. Malaysia mo wá gbà wá sí South Africa. In fact, South Africa gan ni mo gbà dé bíbáyìí ni mo fi ní kí n lodge sí bíbáyìí. But ó jẹ́ kí èèyàn kankan mọ̀.
No, actually, èmi náà wá sí hotel yìí, mo wá wòyàn sálẹ̀ ni. But ó ní ẹni yẹn wà ní òkè. If not for pé ẹni yẹn wà lókè, ó possible kí n máa ti ká má ríra.
Ó ga ọ.
BJ. BJ of Vasco. BJ BJ.
Àbí nà.
BJ the big boy. Ọlọ́run.
Inú ẹ̀ bẹ́ẹ̀. Kí wàá ló wá ń ṣe ń sìn?
BJ, long story ni.
Ìwọ náà gbàtà wà ní mọ̀ pé òun ṣe dọ́là náà ó ná pọ̀lọ̀. Condition tí mo rí ẹ yìí mi wà happy rárá. Ah, kí ló ṣẹlẹ̀ gangan gangan, sọ fún mi.
Ṣé rí bí mo ṣe wà yìí, mo ní stable work. Ẹni iṣẹ́ tí mo rí ni mo ń ṣe. In fact, ẹni tí mo wá wá sí ìgbà ìgbà bí mo ṣe fẹ́ ríṣẹ́ ní hotel mo ṣe wà wá.
Ah!
Mo ṣe tí mo
Condition yẹn worst tó yẹn.
Ó over worst.
Ah, that reminds me, ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́?
Ẹ̀gbọ́n mi tó béèrè yẹn gangan gangan ló sọ mí di condition tí mo wà.
Ah, ẹ̀gbọ́n ẹ̀.
Ṣé condition tí mo wà yìí, gbàdá fi serve tán, èmi àti Délé a jọ fọwọ́sowọ́pọ̀, a dá communication company kan sílẹ̀. Ṣé communication company yẹn, òun ló wá generate owó fún wa. At the long run ni ẹ̀gbọ́n mi wá, ó dẹ̀ gba company yẹn lọ́wọ́ wa. Gbogbo properties tí màá ti Délé ní, ẹ̀gbọ́n mi gbà. Láti ibẹ̀ lọ ni mo ti di ẹni tó jẹ́ pé tí bá rí lè mo ṣe, tí bá rí lè mo ṣe.
Really? Àdúrà yẹn ló ṣe fún ẹ tó? Àfìgbà tẹ́gbọ́n ẹ parẹ́ tó parẹ́ pó báyìí. Àbí ò tí ì pa?
Ah ah, ó fọ́ ni. Kí pẹ̀gbọ́n mi.
Ó ò pa. Kò sí ẹni tó lè bá mi dánrú ẹ̀ wò lórí ilẹ̀ ayé yìí. Kò lè mọ́sẹ̀ yẹn jẹ. Máa pa ìyàwó ẹ̀, máa pa ọmọ ẹ̀, ẹni tọ́jọ́ ń gbé ọmọdún ẹ̀ máa pa.
Kò lè tó yẹn, ẹ̀gbọ́n mi lọmọ ìyá mi.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, ó ti pa ẹ́ sáyé báyìí.
Tí bá pa, kò dá nǹkan kan fún mi. So ẹ̀gbọ́n mi ni, ọmọ ìyá mi ni, mo ti fà fọ́lọ́run.
Ah, ìwọ náà dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ìgbà táwọn service ìwọ náà máa ń help mi. Ṣo máa travel?
Ó fọ́ ni BJ. Èmi tí mo ní tí mo ṣe ń jẹ ó ní kí travel. Kò possible na, I don't have money.
O tún ti bẹ̀rẹ̀, o tún ti bẹ̀rẹ̀. Èmi tí mo béèrè pé ṣo máa travel, ó mọ ibi tí mo ń lọ ni, ṣo máa travel?
Ẹ mo lè travel.
O ní international passport?
Yeah, mo ní.
Ó ní, ó ti tán. Tó bá ti ní international passport, gbogbo nǹkan tó bá wà ń di ẹ̀, èmi á sẹ́wọ̀n. So kò sí wàhálà, máa fi ẹ́ sọ́kò sí kan náà àwọn ọ̀rẹ́ mi South Africa.
Ẹ́! Ó mean pé o máa send mi lọ sí South Africa.
For real?
Ó lè ṣú ọ̀kan tó ń sọ yìí.
O tún doubt mi ni.
Inú mi dùn gan, kò ní bàjẹ́ fún ẹ. O ṣe gan. Bá ṣe ń lò báyìí, a máa dún, á dá fún ẹ. Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú rere àti àánú Ọlọ́run kò ní fóun náà sílẹ̀.
Àmín Jésù.
Àṣírí tiẹ̀ náà wà ní tú.
Àmín.
Lágbára Ọlọ́run, òun náà máa ráàánú.
Àmín Jésù.
Gbogbo ibi tó bá ń dé báyìí, ayọ̀ ló máa máa jẹ́ tiẹ̀.
Àmín Jésù.
Ah, Olúwa ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́lá, ṣó wá rí ìtumọ̀ ọ̀rọ̀ tí mo máa ń bá ẹ sọ nísìn? Ṣé o mọ̀ pé mo máa ń ṣàlàyé fún ẹ yí pé sùúrù ní èrè tó pọ̀ rẹpẹtẹ tí èèyàn bá lè ṣe? Ṣó wá rí ibi tọ́lọ́run gbọ́rọ̀ ayé ẹ̀ gbà nísìn? Èmi dẹ̀ mọ̀ pé ó ti di ṣíṣe.
Lágbára Ọlọ́run.
Ah, Ọlọ́run ṣé o.
Ọ̀rẹ́ mi ti ń carry out àwọn necessary documents yẹn. Nítorí wàá ti fi lè jáde, òun ń bọ̀ wá fún mi ní àwọn documents yẹn kí lè make processing tí mo ṣe fẹ́ lọ.
A ṣe ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á gbọ́wọ́ ẹ̀ ṣàṣe. Ohun tó wá kàn báyìí nísìn ni pé o máa nídìí láti dọ́dọ̀ Big Daddy ẹ.
Ah, máa lọ sọ́dọ̀ Big Daddy ní ọ̀sán.
Brothers, oh, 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 brothers. Mm-hmm. Mm-hmm. Da da eh, da da eh, da yeah. Coupe, coupe, kupang, pang, da da yeah, yeah. Ẹ ò ra ẹ̀, ọmọ ìyá, ìyá. Òǹgbẹ́ngbẹ́ mi kò lè fún mi lómi mu, ọmọ ìyá. Kí láǹfààní orógbó ta pa kò láwẹ́? Àtúnfisẹ́nu ó korò. Àti figi dáná tán ká tó fura pé èèwọ̀ ni, èèwọ̀ ni. Wọ́n ní kí n wá lọ fẹ̀yìntì, pé mo nílò alábàárò. Ẹni tó yẹ kí n fẹ̀yìntì, kìkì ẹ̀gún ló jẹ́. Ẹni bá bá rìn kù sí nílé mọ́. Ẹni bá tún fọ̀rọ̀ lọ́hùn kọ́. Mo ti fọ̀rọ̀ lọ kàkí tó.
Gbá. No, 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 kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà.
Mo ṣe.
Ah, irọ́ 10 pay mo ń jẹ́ ah ah, kí ló dé náà? No, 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 mo ní wọ́n ah ah, irọ́, irọ́, irọ́.
Goal mi penalty, penalty, penalty.
Go! Four! Kí ló ṣe owó ìmẹ̀? Penalty báwo? No, no, kì í ṣe bẹ̀rẹ̀ sí náà. I don play now. Penalty báwo?
Oya, ká máa wòran.
Irọ́, irọ́, irọ́. Ah, ìmọ̀ score lọ́wọ́ bọ̀bọ̀ ìmẹ̀.
Play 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 ló yá náà.
Ló máa pass.
Mọ́ mi, mo bí lè ṣe nǹkan bẹ́ẹ̀ fún mi.
Ọmọ, kí ló ṣe? Ṣé game lẹ́yìn ṣì ń play látàárọ̀ ni? Kí ló ṣe yín náà?
Bọ́ọ̀nà ẹ kú dáa, mo ṣe.
Ó yá, ẹ kó ṣí kúrò mi, ẹ wọnú ilé lọ kẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀ jọ. Látàárọ̀.
Farabalẹ̀.
Àwọn guys stupid ó kọ ṣé àwọn tó sọ ọkọ máa ṣe fún ẹ.
Ọ̀bọ̀ ẹ jẹ́ra fọ́lẹ́ ìjọ ẹ̀
Ó ti ṣiṣẹ́ wọ́n ní pépà tilẹ̀ fútẹ́.
Bàbá ọkọ ẹ̀ ti ṣe látàárọ̀ náà.
Bílẹ̀ mi.
Kí ló ṣẹlẹ̀ náà?
Bílẹ̀ mi máa gbọ́ síwájú ẹ̀rọ sí. Bílẹ̀ mi ọtí.
Àwa òkè jù.
Alpha Peter.
Ẹ̀mí bá ọ̀rọ̀ ìwọ àwa láwa òkè jù jàre.
Ọ̀ Kọ́lá, Dèjì rèé, Ṣẹ́gun rèé. Àwọn ọ̀rẹ́ mi ta jọ ń gbé nì.
Oh, Kọ́lá, right.
Kọ́lá rẹ̀ DJ láti Nàìjíríà.
Oh, Ashiri, welcome to South Africa.
Báwo ni John ẹ̀?
Mo lérò pé máa ń ṣayé tó bá jẹ ṣayé gan, máa blend yẹ, máa ń ṣayé gan.
Àwọn Àwọn blend ẹ̀, wọ́n máa jó oil ẹ̀, wọ́n máa change oil ẹ̀, wọ́n á tún refill ẹ̀ lọ́wọ́ àwọn Haúsá
mójú. Orí ẹ̀mí jẹ́ sáré ṣáwà jàre.
Onídẹ̀ lẹ́yìn ojú
Ọ̀yà.
Ìwẹ̀ ló necessary, ìlú fẹ́ rest tó ti bẹ̀rẹ̀ ayé o yá.
Kò ní sí ìṣòro kankan, ṣó gbọ́? Gbogbo bó bá ṣe ń lọ, ìwọ jọ̀ọ́ má jẹ́ kétí mi di, kó máa fi tó mi létí.
Ọ̀rọ̀ ọkọ mi yẹ kẹ́ jẹ́rìí mi, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí mi ní jẹ́ kẹ́ gbọ́.
Ẹ ṣe. Kọ́lá pè mí lánàá. Bẹ́ẹ̀ ni, mo hope ń pè wọ́n náà.
Ó bẹ̀ mí náà sọ̀rọ̀ lánàá.
Ah, ó lálàáfíà ló ń wà. A máa gbúrò ayọ̀. Àbúrò ní sọmọ fún ẹ. Okay, just be good, huh?
Good. My name is Mr. Dulal Khan. I'm the Managing Director of Jonic Electronics Netherlands. Some month ago, your company Splash Communication paid the sum of $3.5 million as part payment for the broadcasting equipment. If you recall, your agreement was that once equipment are ready to be shipping to Nigeria, our company will pay the outstanding sum of $1.5 million. I'm happy to inform you that the equipment are ready to be shipping next available ship to Nigeria. We can also arrange the bank account into which you will pay the money and other payment procedure. It's pleasure doing business with you.
I trust you.
Thank you, sir. And secondly, sir, mo ti confirm email yẹn, sir. Àti previous $3.5 million tí àwọn Godex Communication ṣe.
That means we are good to go.
Yes, sir. But sir.
Kí tún ni, kí tún ni?
Mi ò bá ní ká take little time wá, sir, before ká tó go into huge payment, sir.
Ìwọ ò ṣe fi little time sílẹ̀. O ò trust mi mọ́. Eh? Mo ti ṣe necessary findings mi, okay?
Sir.
Sàṣà èyí tí ń pọ̀ ju, kí tún ni?
Sir, abẹ́ ti gbàgbé pé the company is not buoyant right now, sir.
Ìwọ ò ṣe fìyẹn sílẹ̀. Inú personal account mi ni mo ti fẹ́ transfer sí wọn. Má worry títí ẹ, ṣùgbọ́n lóun kan ṣẹ̀ṣẹ̀ wọ personal account mi. Ó yẹ kó o mọ̀ pé tí mo bá ti ń gbọ̀n pẹ̀lú business báyìí, ó ní huge profit ni. Mr. Williams, ẹ káàsán.
Ẹ káàsán máa.
Ẹ̀hẹ́n, kí ló dé?
Ó ti pẹ́ tí mo ti ń lé mo ní kí n bá yín gbé nǹkan wá ni wá.
Gbé wá fúta. Gbé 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 lẹ o. Má gbé sílẹ̀ o. Mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kí ni mo sọ fún ẹ pé yẹ ń jẹ mí pé kó o mú wá fún mi?
Mọ́mí, ẹ ṣe sùúrù mà. Ṣé mo ti ṣẹ̀yìn ni? Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Wọ́n á bẹ̀ lẹ́bẹ̀ yà, ìwọ aláìda èèyàn yìí. Ṣé ìyàwó ni ìwọ ìbáyìí? Mo ní ṣé ìyàwó ni ẹ? Wò ó, bó ṣe ń ṣe gan-an ni kò máa ṣe, má yíwọ́ ẹ̀ padà. Wàá padà jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó mú ẹ̀yìn àwọn ọmọ mi méjèèjì tó kọ́ síra wọn. Ẹ́ o dẹ̀ fẹ́ kí èmi ṣàdúrà fún ẹ, o fẹ́ kí inú mi dùn sí ẹ, ó ṣe ìyàwó gidi o. Òótọ́ ni mo sọ fún ẹ, bó dẹ̀ ṣe ń ṣe yẹn, má yíwọ́ ẹ̀ padà, wàá padà jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Mọ́mí, Ọlọ́run rínú mi, ẹlẹ́dàá yín tó mi. Ojoojúmọ́ ni mo máa ń bá Gbénga sọ pé kó fa àbúrò ẹ̀ bọ̀dà Kọ́lá mọ́ra. Gbénga ò gbọ́ ni, ẹ ṣàmọ̀ pé Gbénga lágídí. Mọ́mí, kí lè rè mí pé tí bá kọ́ ẹ̀yà ọmọ yín síra? Mi ò lè ṣe bẹ́ẹ̀, mi ò ṣerú ìyàwó bẹ́ẹ̀, mọ́mí.
Ó tiẹ̀ dáa, èmi gan rí. Ó hàn bẹ́ẹ̀, ó hàn pé lóòótọ́ lóòótọ́ ló ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Òun náà ló ṣe gbọ́n tí èmi ìyá ẹ̀ ń sọ fún.
Gbénga lágídí ni.
Ẹ ó ti dà bẹ́ẹ̀, wo ṣé àkẹ́rù ẹ̀ kó máa lọ. Gbẹ́gbẹ́rú ẹ̀ gbẹ́rú ẹ̀.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa.
Má bẹ̀ mí, dídé jáde, má fi nǹkan kúnlẹ̀ fún mi.
Mọ́mí, mọ́mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bọ́tà nu lé mi. Mo dé jáde nu lé mi.
Wọ́n ti sán lóòótọ́. Ọmọ pàdé mi máa pè é létà nìyẹn o.
Ah, ọmọ wọn ti sanwó mi, wọ́n kú ọ̀dà. Ọmọ ẹ̀yin guys. Wetin now?
What is it?
Ọmọ, that Switzerland don click o. Ọmọ, the money don dey inside account now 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 as I dey talk.
Really?
Ọmọ.
Guys, this go for celebration.
What calls for celebration? Eléyìí ò kí sọ celebration rárá.
Gbénga, nítorí pé mo sọ fún ẹ pé mo ní oyún. Oyún tèmi àti ẹ ti ń wá lọ́jọ́ tó ti pẹ́, tó yẹ kó máa gbàlù kó máa gbàjó, ló wá sọ fún mi pé what cause for celebration? What is wrong with you, Gbénga? Kí ló ṣẹlẹ̀?
I've been duped.
Duped? Jọ, báwo ló ṣe ṣe, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe sọ̀rọ̀?
I'm in trouble. I'm in trouble.
Trouble.
Trouble. I'm in trouble. I need to leave this house as soon as possible.
Ìgbà wo lẹ ń lọ bí tẹ̀ ń lọ náà?
Ẹ mo kàn ń jójo Eric àti àwọn guys kan dé ni.
Ọmọ, ó yẹ kí èmi náà tẹ̀lé ń bọ̀. Èmi àti Ṣọlá fẹ́ débì kan, mo ò dẹ̀ mọ time tẹ̀ máa dé.
Jẹ́ ní àgbà, ẹni afẹ́ lọ́mọ ò mẹ́ni tó fẹ́ rí. Tìmùtìmù kẹ́gbìdà sínú kò séèyàn mọ́. Kúpẹ́ kúpẹ́ kúpáńpá dáadáa. Ẹ ò ráyè, ayé àtúnidá. Ó gbàgbé ọjọ́ ọ̀la, ayé àtúnidá.
Hello?
Hello?
Alpha officer.
Yes. Where is he?
Yeah, he's on his way now.
Okay. What is he wearing?
Yeah, just a black guy wearing a red jacket.
Red top. Yeah, red top. Okay, no, it's fine. We'll take him now. We'll take him.
Yeah, sharp, perfect.
Dèjì Alpha ló sọ̀rọ̀ fún àwọn guys máa ṣe ẹ̀ perfect.
A máa ṣí ọmọ kílé ti gbé pàdé ẹ̀.
Àárọ̀ là ń ṣe, èmi fẹ́ kó sun Nàìjíríà.
Nàìjíríà ni ó
Brother, I love you.
Owó ti wà nílẹ̀ ká ó máa wà Nàìjíríà.
Big money Tí dájú ẹ̀gbọ́n bá tó bá
Títí ọ̀la ó ti wà Nàìjíríà ń tẹ̀ ká tiẹ̀ ẹ sáré.
Tó kéré, ẹni ò ṣe náà máa lérè. Kò sóhun tẹ́dà gbìn láyé, tẹ́dà ò ní ká. Ní ká. Dáadáa yé, dáadáa yé. Kúbẹ́ kúbẹ́ kúbángbán dáadáa yé àgàyà. Ẹyẹ máa sáré jìnnà, tètè jìnnà kọjá orí o. Ẹlẹ́dàá tó dá wa ti mọ̀ dá máa dá. Ènìyàn bójú òkú lé o.
Hey, come here.
Good afternoon. Afternoon, sir.
Where are you going?
I want to buy something down the street.
What's your name again?
My name is Kola Lade.
Obviously, you look like not new in South Africa. Where are you from?
I'm from Nigeria.
Are you here on a visit?
Yeah.
Why did you come to South Africa?
Last week, no, last 2 months. No, but 4 months ago.
Sir, you're not comfortable with your responses. No, you have to come with us now.
What have I done wrong?
Now.
Do not resist. We'll apply force.
No, now, calm down now.
Do not resist. We'll apply force. Come, come.
Now. It's okay now. Please now.
Hey, get inside. Get inside.
Oga, please Oga, please now.
No, we will talk. Get inside. Get inside. Get inside. We'll talk. We'll talk. Get inside.
Please now. Please, please. Please now. Please. Please now, Oga, please now.
A máa gbà fọ́lọ́run ni o.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Mo mọ̀ wípé kò sí nǹkan tó dé bẹ́ẹ̀ dà nílé ayé tí Ọlọ́run mọ̀ sí. Àdúrà ló kù wá kù ká máa gbàdúrà wípé kí Ọlọ́run kó yọ wá kúrò ní ìtakora wá sí.
Ìgbà tó lọ́run ṣá. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ilé ayé mi? Ìgbà wo làwọn 419 ṣì ṣe títí wọn? Tí lè ṣe tún jóná. Kí ni nǹkan tí mo ṣe gangan tí gbogbo wa ń dojú rú báyìí? Kí ni mo ṣe? Kí lè ṣe mí? Kí ni mo ṣe? Why?
Ọkọ mi, ó yé Ọlọ́run. Àdúrà ò kì í ṣe nǹkan tì. Mo mọ̀ dájú wípé agbójúlé Ọlọ́run kò ní jogún fún. Ṣebí iléeṣẹ́ ló jóná. Ẹ̀mí wa ò sọnù náà.
Ẹ̀mí wa ò sọnù lóòótọ́, but báńkì ò ní bá wa mọ̀ yẹn. Ló báńkì. Bí ìgbà tá a bá sọ pé Ọlọ́run pààyàn sáyé lélẹ̀. Kí ló tó kúkú pa mí sọ̀run kò mú mi sọ́dọ̀? Kí ló tó mú mi sọ́dọ̀?
Ọkọ mi,
Kí ló tó mú mi sọ́dọ̀?
ọkọ mi, ṣebí iléeṣẹ́ wa ló jóná. Ẹ̀mí wa ò sọnù. Ọkọ mi.
Ọ̀rọ̀ ìrònú mà kọ́ leléyìí tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ ọpẹ́ dídùn mà ní. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni o. Àbí nínú ọ̀rọ̀ tó sọ kalẹ̀ fún mi báyìí, ó jẹ́ kó yé mi pé àwọn tí wọ́n jọ deport yín kúrò ní South Africa, wípé most of them ṣì wà lọ́wọ́ àwọn immigration tí wọ́n detain wọn síbẹ̀. Ah, ṣé bí ìwọ lèmi ń wò live and direct tó o délé láyọ̀ àtàlàáfíà yìí? Tó bá wà láàárín àwọn tí wọ́n detain sọ̀hún, kí ló fẹ́ kí n máa ṣe? Wò jẹ́ àdúpẹ́ ni o. Mo dúpẹ́ pé mo rí ẹ láyọ̀ àtàlàáfíà o.
Màámi, Uncle Àlàbí ńkọ́?
Ó wà, àlàáfíà ní Big Daddy wà, wọ́n wà dáadáa.
Bọ̀dá mi Gbénga ńkọ́?
Bọ̀dá Gbénga wà. Ó kàn jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó kó gbèsè ní Gbénga ń ro o. Àná lòun náà sì sunkún wá síbí báyìí. Ó tiẹ̀ yẹ kí n ti pè é gan. Ó yẹ kí n pè é. Ìwọ̀n pàbọ̀ náà ẹ̀. Hello?
Ẹ máa ní láti ní sùúrù fún mi ni o. You know I'm not like that. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣe sùúrù fún mi. Gbogbo ọgbọ́n tẹ bá lè dá sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dá sí kẹ́ẹ̀kan fi fún mi ní time díẹ̀. Ah, ó ti dé stage yẹn. Ah, Mr. Bádéjọ, ẹ má tí ì jẹ́ kó dé stage yẹn. Tó bá ti dé stage yẹn, gbogbo nǹkan ti dàrú ni. Gbogbo ọ̀nà, gbogbo ọgbọ́n tẹ bá lè bá mi dá torí Ọlọ́run, ẹ má jẹ́ kí property mi lọ torí Ọlọ́run. Kò sí nǹkan tẹ lè ṣe.
Ah, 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 ah. Gbèsè dé, gbèsè dé, property ti lọ. Gbogbo nǹkan mi ti lọ, gbèsè dé. Gbénga, Gbénga.
Dojúrú, òun ló jẹ́ kí n tọ̀ yín wá o bàbá.
Ẹ ṣáá wo ìyá wa.
Ẹ ṣé. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Òpó ni mí. Bẹ́ẹ̀ ni, ó ṣe díẹ̀ tọkọ mi ti ṣaláìsí. Ẹ wá rí látìgbà tí ọkọ mi ti kú yìí, wàhálà yìí ti pọ̀ jù. Àtijẹ àti mu, ah, ìṣòro ńlá gbáà ni. Pẹ̀lú ọmọ méjì lọ́wọ́, torí ọmọ méjì lọ́lọ́run fi fún mi. Èyí ẹ̀gbọ́n, ó tiẹ̀ ti ṣe tán nílé ìwé gíga gan, àmọ́ kò ríṣẹ́. Gbogbo wàhálà ẹ̀ náà, ọrùn mi náà ló ṣì wà. Èyí àbúrò, ó ń múra àti ṣe ìdánwò oníwèé mẹ́wàá. Àti rówó WAEC ẹ̀san gan, ọ̀ràn ní báyìí o. Bàbá, gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ rárá. Ìnira yìí ti pọ̀ jù. Ó ní mo ṣe ní kí n tọ̀ yín wá. Ẹ ṣàánú mi.
Kò burú ìyá wa. Tí ẹrù bá ti kan òkè tó kan ilẹ̀, ó níbi ká gbé sí. Àwọn tí fáwọn olóhùn kan yọ náà mọ́ tọ́rùnmìlà làwọn ò lè jà ròkò. Mélòó mélòó rú wọn tá a ti ṣètò ọ̀sẹ́ pàwòrì tọ́rọ̀ wọn dayọ̀. Ẹ mú nǹkan kan bóde kẹ́ ẹ bá fanigbó lóhùn.
Èmi náà ti múra ẹ̀ dání. Ti múra ẹ̀. Ó ní bàbá.
Ọmọ amúlépo ńlẹ̀ mi ò jáde. Ẹlẹ́rìí ìpín òpìtàn lẹ́fẹ̀ẹ́ Màpó eléré màbà ọ̀tún gbọ́lájòkó ọmọ òkìkí tí mẹ́rin fún ìtọ́ ló ní oṣù ọ̀tọ́ o. Àwọn awo ẹ̀yìn awo èmi ọ̀gbẹ̀rì bá a fẹ́ máa lójú àríná, bá a fẹ́ máa lẹ́sẹ̀ àrìn. Ìyá wa, Ifá ní kí n ṣe yín pẹ̀lẹ́. Ifá ní ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Ifá ní èyí ẹ̀gbọ́n àkọ́kọ́ yìí, nǹkan sì lé ní o, yóò padà wá sóríire pé ó gbórí owó, gbórí ọlà, ó gbórí òkìkí wálé ayé. Àmọ́ kan wá bẹ́ẹ̀ bíbẹ̀. Ifá ní kò ní àánú yín lójú. Àánú yín ò ní ṣe tó bá lówó ìtàn o. Bẹ́ẹ̀ ni. Èyí àbúrò ẹ̀wẹ̀, Ifá tún tọ́ka sí wípé òun ò gbórí owó wálé ayé, kò sì gbé tọ́lá pẹ̀lú, ṣùgbọ́n yóò láàánú yín lójú.
Ọ̀rọ̀ yìí ó tojú sú mi o. Kò jọra wọn rárá. Èyí tó mórí owó wá sílé ayé, tó bá lówó náà tán kò ní láàánú mi.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí ò wá mórí owó wá, tí ò ní lówó rárá, òun yẹn ló wá láàánú mi.
Bí Ifá ṣe wí nu.
Eléyìí ó dojúrú o, ó dojúrú.
Kò ní dojúrú ìyá wa. Ọ̀rọ̀ ẹ tóbi ká fọ̀bẹ bù. Nígbà ọ̀rọ̀ ti débì, ó ní nǹkan tá a ṣe sí i. Èmi ó gbà yín mọ̀ràn. Èyí ẹ̀gbọ́n tó lógo tí ó padà wá lọ́lá lọ́jọ́ ọ̀la yìí, ká gba ògo tiẹ̀ pẹ̀lú òkìkí rẹ̀ fábúrò tó lójú àánú yín lójú.
Ẹnu wo gan-an ló fẹ́ fi sọ fún wípé ẹ Gbénga, ẹ mo fẹ́ gba ògo ẹ fún àbúrò ẹ? Láíláí wọn ò ń sọ ọ́. Ẹ tán bá wa sọ wípé nítorí kíni, wàá wá sọ fún wípé ẹ nítorí pé wọ́n ní ìṣẹ̀dá ẹ̀ dájú. Wọn ò ń sọ.
Gbogbo ẹ̀ dojúrú báyìí kò yé mi mọ́ o. Nǹkan tí èmi rò ní wípé tí mo bá pe àwọn méjèèjì tí mo ṣàlàyé fún wọn, ó yẹ kó yé yé Gbénga. Inú mi yìí làwọn méjèèjì ti jáde. Èmi rò pé ó yẹ kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀.
Ìwọ náà mọ̀ yìí pé ẹlẹ́ran ara làwọn ọmọdé yìí, tó bá gbọ́ kò ní gbà. Nígbà tí ìṣe wípé wọ́n ní wọ́n máa ẹnìkan máa kú nínú wọn. Ṣé bí ká yá àwọn méjèèjì náà kó lè dáa ni? Nǹkan tó kàn máa sọ fún àbúrò ní wípé kó tọ́jú ẹ̀gbọ́n ẹ̀ dáadáa, kó gbọ́dọ̀ fi nǹkan kan báyìí kó jẹ́ ń yà, ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ ìjà wọn. Níwọ̀n ìgbà tó bá ti ń tọ́jú ẹ̀ kò sí wàhálà. Ká fi ọ̀tún wẹwọ́, ká fòsì wẹ́, kọ́wọ́ ṣáà ti mọ́ ni. Wò ó, tó bá ti dọ̀la, ó yá lọ sílé babaláwo yẹn, kó lọ sọ fún wípé kó ṣe é. Awo mọ̀ sínú lélẹ́yìí, wàá dẹ̀ sẹ́nu fẹ́mú, gbogbo ẹ̀ á dẹ̀ máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ká ní kò ń ṣe pé èmi fẹ́ lọ bìkan ni, èmi ìbá bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mi ráyè.
Mo lọ ń lọ.
Èmi fẹ́ jáde, mo fẹ́ lọ ṣe fàájì.
Fàájì ara mi dọ́gba torí mi ọmọ ìgbà tí kúlé wọ́n mi wọ́n kọ́kọ́ lórí yẹn ṣe sọ Dr. Lando ó ní bàyí tótó bàyí tótó yìí ó sáyé ló ló fi ló bí ayé bá mi dé. Ìfẹ́ owó gbalé ayé kan bàbá ń fọmọ rẹ̀ ṣòwò. Ìfẹ́ owó gbalé ayé kan ọmọ ìyá méjì dolódì ara. Ayé mi ṣayé ló ló fi ló dàrí kókó lòlòló ẹgbẹ́. Bàbá ń ṣí kínní gbàǹgbàdé lórí ẹ̀. Ó dáhùn náà. Ṣọ́rọ̀ yẹn ká dáa tó bẹ́ẹ̀. Easy. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Àwa náà aṣọ ọmọ àtàdé lẹ́fù yìí la fi wà báyìí. Kò easy. Wo self preservation is the first law of nature. Ah, ó máa dúró gan ni. Ó máa wà kándọ̀ ni, ó máa wà gidigba ni. Kò sẹ́ni tó fẹ́ fún yàn láàyè ní láìfù kò sí. Ó máa wáyè fún ẹni wọ́n gan máa ó máa ṣe kíni, ó máa jà bí àwọn tí tó ń dúró yìí, ó máa jà kankan fúnra ẹni. Sórí ọ jà fúnra wọn, ó máa jà fúnra ẹni. Kí ló ń sọ yìí? Àwọn ẹnìkan fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ gbà kankan lọ́wọ́ ẹ̀. Wọ́n ń gbà kankan, wọ́n ń gbà, wọ́n á gbà á. Ìwọ ló ní gbà á. Ó ní gbà ní. Táwọn bá lọ fetish, táwọn bá lọ fetish, Ìwọ dẹ̀ lọ prayer. Ẹ táwọn bá lọ fetish, tó bá lọ sí tìbílẹ̀, ìwọ lọ Allahu Akbar tàbí kó lọ in Jesus name I pray, in Jesus name I pray. Bá a ṣí kìíní. Ṣùgbọ́n kó lọ in Jesus name I pray, kò sí problem. Wọ́n fàdúrà sí ni. Ọgọ́ rẹ̀ ó gbọ́dọ̀ dílé wo mi wò ó. Tí gbogbo nǹkan bá dẹ̀ júnà tó jú sí ₦1 ẹ̀, ₦1 ẹ̀ kọ́bọ̀ ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ kó ta sọ́wọ́ àbúrò ẹ̀. Kó gbọ́dọ̀ ta sí. Tó bá ti ta sí, ó ta ògo ẹ̀.
Èmi ò dẹ̀ ṣetán láti ta orúkọ mi. Ìdí nìyẹn tí mi ò fi lè allow time mi kó bọ́ sọ́wọ́ Kọ́lá.
Oh Jesus. Ìyá Gbénga,
Sir.
ìwọ ṣe adúrú nǹkan tó tó báyìí. Ṣé kìí ṣèwọ ló bí àwọn méjèèjì ni? Ó fẹ́ gba kádàrá kan fún kan, ó fẹ́ túṣe Ọlọ́run wò. Oh no, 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 this is so unheard of. Ẹ̀bẹ̀ kí la fẹ́ bẹ̀?
Ní sùúrù tẹ́lẹ̀.
Ó ń so irun iwájú pọ̀ mọ́ tìpàkọ́ nìyẹn, àbí bàbá ẹ̀ gbọ́ ni?
Ẹ dákun, adélera. Ó sì dojú tì mí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Ẹ alàgbà, sẹ́ẹ̀rí pé Ọlọ́run bá ó fi ara rẹ̀ hàn. Kò sẹ́ni tí Ọlọ́run bá mi ò jù lọ. Ṣebí wọ́n ló bí àwọn ọmọ méjèèjì, ó sì fẹ́ gbé kádàrá kan, ó fẹ́ gbé fún kan.
Kádàrá tẹ́lẹ̀dá ti parí.
Tọ́lú tó ti parí, tí ò sẹ́ni tó lè yẹ̀ wò, tí ò sẹ́ni tó lè yí padà. Ọlọ́run á fi ara rẹ̀ hàn. Ìwọ mọ́mọ kan, ó mú lọ lé babaláwo. Ọmọ kan wá gbéra, ó sì mú àṣẹ Ọlọ́run ọba, ó mú ṣẹ, ó gba ìlànà Ọlọ́run.
Ọ̀mùtí lásán lásán gbà níyànjú.
Lásán lásán. Ó sì ó gbà níyànjú. Ọlọ́run a sì ti ara rẹ̀ àti ara rẹ̀ àfi yin Ọlọ́run lógo. Wò ó, yàtọ̀ sí ọmọ rẹ̀, ó sì Ọlọ́run ọba gan. Àfikọ́ lọ́ba mi ó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọmọ rẹ̀ kí wọ́n sì dáríjì ọ́. Ẹ̀yin ọmọ, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe.
Máa kúnlẹ̀ o. Ìwọ Gbénga, even at that, ìyá ẹni ni ìyá ẹni o. Má ti ara ìyá ẹ̀ ṣe lọ́hùn. Now, dọ̀bálẹ̀ fún màmá ẹ̀ kó má bínú. Ẹ ìwọ náà súnmọ́ bẹ́ẹ̀ kí ìyá yín ṣàdúrà fáwọn méjèèjì papọ̀. Àdúrà ni kò ṣe fún àdúrà ni wàá máa gbà á.
Ẹ má bínú sí mi. Èmi náà ní kí n gbìyànjú ní abiyamọ ni mo ṣe. Agbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì. Ẹni mọ́nira o. Àti wọ ẹ̀gbọ́n, àti wọ àbúrò, ẹni tọrọ jẹ. Orí yín á kọ̀kẹ́. Mi dẹ̀ ní wáyé tí láṣẹ Ọlọ́run. Ẹ má bínú sí mi o. Ẹ má bínú sí mi.
Adẹ́ẹ̀dá tó dẹ́dá ti mọ̀ tá a máa dà. Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa tó kéré, ẹni ò ṣe náà máa lérè. Kò sóhun tẹ́dá gbìn láyé, tẹ́dá ò ní ká. Ní ká. Dáadáa yé, dáadáa yé, yé. Kube, kube, kubang bang, da da ye aga ya. Ẹyẹ máa sáré jìnnà, tètè jìnnà kọjá orí o. Ẹlẹ́dàá tó dá wa ti mọ̀, tá a máa dà. Ènìyàn bójú òkun lé òjẹ́ ní ẹ̀bá. Iṣẹ́ òdodo ṣẹ́, ó níbi tó ti ṣẹ́ wá.